Ìjẹ̀bú-Òde o, ìyá yín tó kó yín wá yóò fò tó bí àwọn ọmọ àdánù. Ó nílẹ̀ fake, ó nílẹ̀ fake, ó ní kò sílẹ̀, ó ní PS ò nílẹ̀ kankan. Ẹ gbọ́dọ̀ gbójú pamọ́ ẹ láti wá ṣàlàyé o, nítorí pé ẹ gbalẹ̀, ẹ gbowó o, ẹ dẹ̀ wà lórí ilẹ̀ yẹn, kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe ẹ̀mejì, kò ń ṣe ẹ̀mẹ́ta. Àyìndé ọmọ Ẹ́sádọ́ọ̀gì, ẹ bọ́ síta gbangba o, àìjẹ́ bẹ́ẹ̀ kẹ́ ẹ dálẹ̀ ọwọ́ yín padà. Òkòtó Akéwì, Wàsó, gbogbo yín mò ń pè ẹ bọ́ta, ẹ wá jẹ́rìí o, nítorí pé kò kí ń ṣọwọ́ Ẹ́sádọ́ọ̀gì nìkan náà ti ralẹ̀ o. Mo jẹ́ part of it, ẹni tó ralẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Wáyé tó jẹ́ pé orí chat Ẹ́sádọ́ọ̀gì nìkan ni wọ́n ń pè sí. Ẹ ti mọ̀ pé abaniláyọ̀jẹ́ lẹ́sádọ́ọ̀gì, ẹ ti mọ̀ pé ìkà ẹ̀dá ni Ẹ́sádọ́ọ̀gì. Ohun tó ń dún lára mi yàtọ̀ ajúra wa lọ ò, torí pé àjọ ń lùlù o kò sọ wá dẹgbẹ́. Mo mọ̀ pé ìdá ò jẹ́ pé ra ẹ̀ lẹ́rú rárá o, àlè pé a ní padà ju màmá yín lọ o, ìtì ìjó jẹ́ lè pè wá ní màmá Ẹ́sádọ́ọ̀gì. Ṣé ẹ mọ̀ pé gbogbo yín lẹ wà lórí line torí jọ́ tí ń bá máa bẹ́? Mo ní oyún ọ̀rọ̀ báyìí o, oyún àṣírí Ẹ́sádọ́ọ̀gì ń gbin nínú mi o. Wàláì tàlà ìsúnmọ́bí láìla sí láwùwà, mo fi kàábà tí mo fi búra. Ẹ́sádọ́ọ̀gì, tí ń bá ya iṣó fún ẹyọ kan lásán, tí ń bá ya iṣó ẹyọ kan lásán ní àwọn nǹkan tó wà ń kùn mi yìí, Ẹ́sádọ́ọ̀gì, ó máa rùn kiri àgbáyé ni o. Àbẹ́yìn náà rí Sister Linda, wọ́n ń tẹ̀ mí mọ́lẹ̀. Ẹ́sádọ́ọ̀gì, Ẹ́sádọ́ọ̀gì, wọ́n ń tẹ̀ mí mọ́lẹ̀. Ẹ́sádọ́ọ̀gì, iṣẹ́ ń bẹ, iṣẹ́ ń yẹ yàtì wọlé pé messages ń wọlé. Ẹ́sádọ́ọ̀gì, gbogbo nǹkan tó ń ṣe pátá ni mo mọ̀ o. Wàláì, tàwọn ọmọọṣẹ́, tàwọn ọmọọṣẹ́, kò sí kankan tó wá bò sí, kò sáṣìírí ẹ̀ kankan bí kan mọ́. Gbogbo ẹ̀ ni mo ti gbọ́, Ẹ́sádọ́ọ̀gì o. Ẹ́sádọ́ọ̀gì, gbogbo ẹ̀ ni mo ti gbọ́ o. Mo sọ fún yín pé amúkùn ẹrù ẹ wọ́. Mo ṣàlàyé fún yín pé ìsàlẹ̀ lẹ́ ń wò, ẹ̀ wò òkè ní tí ń bẹ lẹ́yìn ọ̀fà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ju èje lọ. If you know, you know. If you know, you know. Ẹ́sádọ́ọ̀gì, ó máa push mi débẹ̀. Aṣọ yìí ẹ máa bàjẹ́, ó ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa wá jájàlá jàlá. Ah, mi ò ríru eléyìí rí láyé níjọ́ tí mo ti ń rìn, níjọ́ tí mo ti ń rìn, mi ò ríru eléyìí tí mo rí yìí rí. Ẹ́sádọ́ọ̀gì náà ṣe máa ń sọ wípé màá sọ̀rọ̀ fún lágbájá, kó o mọ nǹkan tó máa bá lẹ́nu ẹni yẹn. Ẹ́sádọ́ọ̀gì, ó máa ti ṣu ságà, ó máa ti ṣu ságà with evidence ni o. Ẹ máa bẹ̀bẹ̀ táyà. Kí ni mo sọ fún yín? Wàláhì, ẹ máa bẹ̀bẹ̀ táyà. Eléyìí kó sí, ẹ máa bẹ̀bẹ̀, ẹnu yín máa bó, ẹ máa sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ́sádọ́ọ̀gì, wàá fẹ́ la máa ya iṣu ẹyọ kan, ó lè má jalè yìí, máa ya iṣu ẹyọ kan, iṣu tí wọ́n ti confirm ẹ̀ rí ni, tí wọ́n ti wà lórí láìta tó ti confirm ẹ̀. Mo máa ya iṣu ẹyọ kan sí gbòòrò. Wàláì, perfume ìgò 10 ò ní lè pòórùn sóyẹn. Ẹ́sádọ́ọ̀gì, ọ̀rọ̀ bàbá onílẹ̀, jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ìwọ tó bá nílẹ̀ gbà lọ́wọ́ bàbá onílẹ̀ yẹn, PS Homes and Properties, please don't hesitate to join the Zoom video call tomorrow. You will express yourself, you will say whatever is in your mind, you will ask question how you going to. Tó o bá ti gbalẹ̀, tó lẹ́yìn kan ti gbalẹ̀, ẹni tó send ilé sí mi sìn, wọ́n ti fún wọn níwèé ilẹ̀. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Tẹ́ bá wo, mo sọ̀rọ̀ kan fún yín lánàá, ẹ má máa believe pé gbogbo nǹkan tí èèyàn bá sọ ló máa ń jẹ́rọ́. Mo sọ fún yín lánàá pé tí náà ò gbádùn, ó ti kọ̀ya rẹ̀ níyà. Ẹlẹ́mìí máa ní pé rọ́ ni. Ṣé ẹgbẹ́ nǹkan tí Yínká TNT sọ? Ó ní òun fẹ́ ṣèṣe abiyamọ, ọmọ nǹkan ọmọ ń ṣe pé fẹ̀sádọ́gì ni. Ó ti bà career ọmọ yẹn jẹ́, ó ti bà life ẹ̀ jẹ́, kò jẹ́ kí life ọmọ yẹn wà meaningful mọ́. Mo sọ fún yín pé ẹ má ṣàṣírí Ẹ́sádọ́gì lọ́wọ́ ìyẹn. Tòkunbọ̀ ọmọ abófòrìn, ọmọ gọ̀ǹbó gọ̀ǹbó gàbólẹ̀, ọmọ gàǹbó tó gàbólẹ̀.
Ok, TikTok, wọ́n ní ká tan TikTok. Ẹ bá ń gbé TikTok ń wá. Mo sọ fún yín pé ọmọ yẹn máa ń ṣépè fún ni. Ọmọ yẹn mọ̀ pé ó ti ba tọ̀tá ń jẹ́. Ẹ wo àṣírí tó tú lálẹ́ yìí. Ó ní pé ǹjẹ́ ẹ gbọ́ lẹ́nu Yínká TNT rí pé inú ilé òun lọmọ rẹ̀ ń gbé. Ṣẹ́rí bó ṣe wá sọ lálẹ́ ìsìn pé ò ṣe sọ fáwọn haters pé inú ilé ẹ̀ lọmọ òun ń gbé, á dẹ̀ máa wò pé àpò òun ṣèyàn, á máa ṣe ara ẹ̀. Ìyẹn ni pé ẹ ti ta ilé tọkọ fi ilẹ̀ fún nìyẹn. Ilé tọkọ tí náà fi ilẹ̀ fún tí náà nígbà tó kú, ẹ ti tà á. Ẹ ti tà á. Tó bá jẹ́ pé ọmọ nìkan ni wàá ti fò bọ́ta. See your life. Ẹni tọ́mọ ẹ ń gbé nínú ilé ẹ̀gàn lánàá sọ. Ṣé òbí lè pé Yínká ló wá fi bájà? Ó fi ṣe yẹ̀yẹ́ ọmọ ẹni, ó fi táṣìírí ayé ọmọ ẹ síta. Esther, àní ọ̀dẹ̀ ni ẹ. Ìgò yẹn lágbára jù. Sister Mary, ẹ̀rí pé mò ń wò lábẹ́ ẹ̀ báyìí. Sister Mary Anderson, ìgò yẹn lágbára. Who be that? Ẹ
Àbí mine?
Salamu alaikum. Adúpẹ́. Àṣẹ ń ṣe ṣáàtì náà wà ní ṣọ́ọ̀bù. Ṣẹ́yìn ti dé ni? Ṣẹ́yìn ti dé ni? Ok, àwọn ṣọ́ọ̀bù sà, ẹ ṣe. Fóònù lè ní máa charge. Ẹ
Ẹ máa tán sport o. Látara ní ìtìtàn.
Ah, ọjọ́ òní mo ra kí n tó dára. Samuel, which day we go buy this? Check your WhatsApp. Kí lẹ fi ń ṣe?
Àmọ́ adé padà náà là ń pín. Bí a kì í yẹn ní ìgbésẹ̀ kámẹ́rà.
Wọ́n ti pàtó wà lórí ilé. Ṣẹ́rí bó ṣe fẹ̀dí ọmọ ẹ̀ síta. Bọ́bí díẹ̀ ni. Ṣẹ́rí bó ṣe jẹ́ kẹmọ̀ pọ̀ ọmọ òun yálé gbé ni. Kò nílé tí ń gbé mọ́. Ọmọ ẹ̀ ti da yálé gbé dídí láńlọ́ọ̀dù. Ó ti wá di mi rẹ́ǹtì. Ọ̀dọ̀ Yínká TNT lọmọ rẹ̀ tún ti lọ rẹ́ǹtì ilé. Ok, ṣé nǹkan tó mì nìyẹn? Mo náà sọ pé ọmọ òun ó sọ fún gbogbo haters pé ọmọ òun yálé gbé lọ́dọ̀ rẹ̀ ni. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́, bẹ́ẹ̀ mi dẹ̀ gbọ́ dáadáa. Mi ò fẹ́ stress ara mi lórí ọ̀rọ̀ wèrè ti kábọ̀dí onírọ̀ àgbáyé. Èmi ò wá mọ̀ bóyá mi gbọ́ dáadáa. Onírọ̀ àgbáyé, mi fẹ́ máa làágùn kí n máa stress, mo fẹ́ máa relax, kí n máa ṣe ṣáàtì torí mo rí pé ọ̀dẹ̀ ni woman yẹn, ìyá yẹn ọ̀dẹ̀ ni. Anyway, ìtàn ìgbésí ayé ẹ̀, jẹ́ kí n ka díẹ̀ ńbẹ̀. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ká tó wá padà yìí, máa padà bóyá ọ̀la àbọ̀túnla a máa padà sórí ọ̀rọ̀ nǹkan tó transpire láàrin ìwọ àti onílẹ̀, bàbá onílẹ̀ ta fún ẹ tó hẹrìrì ara mọ́, tó dẹbi tí aya kọ́, tó sọ di tiẹ̀ lójijì. Ìsìn ló wá mọ̀ pé mi ni mo gbé wá níjọ́ kìíní àná. Ṣé bó o sọ wípé ìwọ náà fẹ́ wá bá tó ṣì bọ̀? Why are you like this? O máa ń sáré sá padà tó bá ti rí pógún dé, wàá wá ya dànù. Ṣé bó sọ pé ìwọ náà wá wá èèyàn ẹni wọ́n, customer ẹni wọ́n, ẹni tó pè lólè tó ti jẹ nínú owó ẹ̀. Mo like bẹ́ẹ̀ ṣe ń bá mi broadcast yẹn torí àwọn kan wà mí tó ń jẹ́ Ìyá Ìbàdàn. Mo like àwọn fọ́tò sí mi tẹ̀ ń kó kiri, wàhálà kò lè mú fún mi. Ṣé bó sọ wípé ìwọ náà wá bá olè ajódìdí ọmọ dídí ẹnẹ́, kéèyàn jódìdí ọmọ gbé odidi èèyàn abẹ̀mí lórí ọ̀gọ̀lọ́gọ̀ thousand view, kéèyàn dẹ̀ jódìdí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní flag o, wọ́n ti gbé flagging wọlé, wọ́n ti gbé flagging wọlé. Ẹ máa bá ń da love button bolẹ̀.
Sọ pé TikTok náà tún.
Ẹ́.
TikTok náà tún.
Zainab ṣe meat pie tó bò wà o. Wọ́n ti gbé flagging dé, a ní ẹ máa bá ń tẹ love button. Flagging yìí pọ̀, ẹ sún mẹ́yìn, jẹ́ kí n ríran jọ. A ti wà lórí TikTok o, ẹ lọ join wa. Ìyá tá à ń sọ̀rọ̀ ẹ̀ tó ń jẹ́ sábọ́ọ̀dù yìí, tẹ́ ẹ bá ń wá àgbákò ẹ̀dá, àpòrọ́mọ́ ni tako ni àbàtì àwọn ọmọ ológo jẹ́. Kò kí ń tá kò kí ń báwọn ṣe kò kí ń target ẹni tí ò lógo. Ẹni tó bá lógo ló máa ń wá láti báyé wọn jẹ́.
Bí Facebook yìí ṣe pọ̀ tó, tó bá ti rí ẹ pé ó dìde, á wá bó ṣe fẹ́ já ẹ bọ́lẹ̀ ni. Ẹ wo adúrú irọ́ tó pamọ́ Yínká TNT. Ó ní Yínká máa ń ra àkànmọ́lẹ̀ tè kan tó fi ń kan àwọn followers ẹ̀ mọ́lẹ̀. That particular followers tí Yínká TNT ní, ẹ́díkì ló jẹ́ fún Ẹ̀sà Bingo lọ́tọ̀. Ìlara, ìkà, abatẹnijẹ́, apẹnilẹ́kúnjayé ni ìyá tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀rí. Tó bá gbé ẹ lọ sókè, tó bá gbéṣẹ́ fún, aṣọ ẹ mọ́lẹ̀, afọ ẹ mọ́lẹ̀ pátápátá, wú ẹ wókòwókò. All she knows about is money. Tẹ́ ẹ bá ní kó lọ pààyàn, ẹ ṣàkówó lé lọ́wọ́. Tó bá ti rí owó, gbogbo àlámọ̀rí Esabod ti dàrú. Tó bá ń wá first class àgbàyà alátẹnujẹ, òpònú ọ̀dẹ̀, ẹ má wà lọ síbi kankan. Ilé ọmọ gàbó gàbólẹ̀ òun ni ọmọ Adéòtí. Adéòtí lórúkọ ìyá ẹ̀, kò ń ṣàlàkẹ́ Adéọlá àbí kí ló máa ń pè, kò ń ṣàlàkẹ́ Ọ̀pàkì tó máa ń dárúkọ. Ọmọ Adéòtí tí ìyá ẹ̀ lọ ṣiṣẹ́ aṣẹ́wó ní Watch Tower ní Ìjẹ̀ṣà tẹ̀dú nábúlé Ìjẹ̀ṣà. Gateman ló fún ìyá ẹ̀ lóyún. Gateman tó ń bá àwọn bàbá Abọ́dẹrìn, tó ń bá wọn ṣọ́ géètì, oníṣẹ́ aṣẹ́wó, onídọ̀tí, kí náà máa ń pa àwọn kìnìyàn ní Ìjẹ̀ṣà náà, onítìdé. Ìyá iṣẹ́ onítìdé ló ń ṣe lábúlé Ìjẹ̀ṣà. Ẹ bá mi béèrè lọ́wọ́ ìyá wa Ẹ̀sà Bingo wípé irú ikú wo ni bọ̀dá ẹ̀ Fúnmiláyọ̀, irú ikú wo ló kú? Ìsinmi láti fẹ́ máa polówó ọjà. Ẹ má bínú, aṣọ nìyá Àbàdàn ń tà o. Ìwọ àwọn èso èchì, máa wo bó ṣe ta lẹ́nu, máa wo bí àwọn èso èṣì ṣe ta lẹ́nu lórí ọ̀rọ̀ Ẹ̀sà Bingo. Ìdèsí àwọn tó ti rí pink and gold, òun náà ń pè léyìí. Kò síbi tó mélèé sí tó mélèé sára táláyé ò ní máa wò ó pé èé o, this is beautiful. À ń ṣe sales lọ́wọ́, àwa ń tajà. Òun lélẹ̀ ìbẹ̀ ṣe wà ṣe rí bẹ̀yẹn. Ṣẹ́yìn náà rí lórí TikTok bó ṣe ta lẹ́nu, 100 lọ́pàá márùn. But lórí ọ̀rọ̀ ìyá àjàrà bùkà, a pa àwọn ọmọ ológo lẹ́kún, abayé ọmọ ológo jẹ́, ó ti di 80,000. Tó bá ra ọ̀pá 10 kó san 150. Òun lélẹ̀ bí mo ṣe ń sọ lọ fún yín. Ẹ̀sà Bingo níjọ́ kìíní àná, tí n bá ń parọ́, ẹ̀yin náà máa já mi o. Story Ẹ̀sà Bingo tí mò ń sọ fún yín, tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti sọ lórí live chat, ó fẹlẹ̀lẹ̀, ó pẹ́ sọ ní níjọ́ tá à ń wí. Ìtẹni tó bá ní chat yẹn kó tún gbé jáde. Ó bú sẹ́kún, ó sunkún nítorí story ìbànújẹ́ ayé ẹ̀ ni. Ṣẹ́ ti rí? Ìwọ ló wá ní story tèmi tó fẹ́ sọ. Story ẹ̀ dọ̀tí, 75,000, 80,000, ọ̀pá 10 150. Ẹ̀ rí pé ó bú sẹ́kún, ó ní kò sẹ́ni tó fẹ́ràn òun, wọn ò fẹ́ràn ìyá òun gan, torí pé kí bàbá Abọ́dẹrìn tó kú. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni mò ń fún yẹn, rí pé kò ṣépè, kò bá riwo dé, kò ní làágùn nú. Ìròyìn àti ìtàn gbésí ayé Tòkunbọ̀ tó ṣìbọ̀, Ẹ̀sà Bingo, Ẹ̀sà prolapse, Ẹ̀sà tìkabọ̀dé, Ẹ̀sà ìkà, apọmọ ológo lẹ́kún, ajá ọmọ ológo bọ́. Ẹjọ́ kí ni Yínká TNT ṣe fún tó wá dé tó parọ́ irọ́ burúkú ayérayé? Ó ní pé mo kàn ṣáà mi rí ni. Tókunbọ̀ bá ń gbọ́, àánú ẹ ló ṣe mí o. Tókunbọ̀ ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Ẹ o, ó ti rí àwọn aṣọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Tó ṣì bọ̀, mi ò rí comment yín lórí no lórí Facebook. Ẹ jẹ́ n tan fóònù mi kejì. Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. TNT ló ń sọ̀rọ̀ yìí o. Ẹ jẹ́ kí n sáré fún yín láṣìírí kékeré kan lára ọ̀rọ̀ tí Tòkunbọ̀ sọ, Ẹ̀sà Bingo sọ. Òun ló introduce ọmọ ẹ̀ sí Yínká TNT látàárọ̀ ọjọ́. Ìyá tó bí bàbá Tínà ló ń taṣọ ní Gbági, not you. Onírọ̀ ayé ni ẹ, ó parọ́ kú. Tókunbọ̀ ó lọ ilé lọ lọ́dún díẹ̀ ní ní dárúkọ ẹ̀gbọ́n ẹ̀ tó lọ báyìí.
Kó máa rókì lọ́kàn. Ó lọ sí Nàìjíríà lọ lọ́dúndé náà, wá sọ fún ẹ pé ó fẹ́ raṣọ níyẹn, lágbájá ni ìyá ẹ̀ ń taṣọ, wọ́n tiẹ̀ fẹ́ ṣe patí, ló kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ló lọ bá ìyá bàbá Tínà ní Gbági, ló ṣe bí ọmọ ọ̀dọ̀, ló ní ó fẹ́ bá wọn palẹ̀ mọ́, ló máa fi tẹ̀lé wọn délé. Bó máa ṣe di ìyàwó ń sàárà mà nìyẹn tó lọ mọ́ o, tó máa kan Láńre mọ́lẹ̀ o. Nígbà tó lọ takú, ló bẹ̀ sí ní sunkún. Ṣẹ́gbọ́n Láńre olùwẹ́ bí ẹni máa fẹ́ kú, wàá sọ pé rọ́ni ṣé pé ẹ̀gbọ́n Láńre nù ẹ̀ délé yín ni ó máa lọ ṣe ogun náà, fi wá sọ pé kó wá sọ nǹkan, kó wá sọ nǹkan orí ẹ̀, torí pé to be honest with you, alákọ̀wé ni àwọn bàbá tó bí bàbá Tina to the core. Ní wá sọ nǹkan orí ẹ̀ níjọ́ tó ń sọ nǹkan tó wá ń ṣe ìyàwó wèrè tó ń ṣe fún ẹ, bàbá ẹ̀ wá, ẹ̀gbọ́n ẹ̀ wá, àbúrò ẹ̀ wá, ìyá ẹ̀ gan ló ń hàn jẹ́ ń patí ẹ̀ o, ó lẹ́tìkẹ́. Bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ ló ń hàn jẹ, ẹbí ẹ̀ kankan wá dèní dèní. Ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní Dublin ṣó ń kí ẹ̀ ń kíra máa bẹ́ẹ̀ ṣẹkùn ní ṣọlá. Àwọn eléyìí tí mò ń sọ yìí ní kàn fi wọ́n panu ni. Ìjọ tí n bá fẹ́ yaṣó iṣó gidi, wàá wọ kó máa jọ yẹn. Iṣó tí máa yà yẹn gan, ó tún máa ní orin nínú, orin tó tún máa lẹ̀ mọ́ ẹ lórí. Ṣùgbọ́n àkẹ́tẹ̀ mi bá fún yàn lórúkọ, màá wò kí n tó fún ẹ ni. Ó máa lórin yẹn máa lẹ̀ mọ́ ẹ lórí ni o. Wo, tó bá stop láti máa bú mi àti PS, màá ṣẹ́ ìpè fún ẹ, nítorí inú tó bá ti ń bú mi yẹn ló ti máa já ẹni yẹn jẹ. Tó ti ń bú mi yẹn, máa sọ pé ẹ lọ ṣe kinní yẹn fún. Tó bá change topic, wọ́n ṣòfò. Ṣẹ́tìrì green colour wine chocolate yẹn rè. Dákun, ta ló hàn jẹ́ ń bi ìyàwó ẹ̀? Ìyá rẹ̀ ní hàn jẹ. Ẹbí kọ ẹ̀ tì, ara kọ ẹ̀ tì. Jẹ́ n tún fi gíláàsì wo ti ń sẹ́ ẹ́. Ẹ́ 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 ẹ̀gbọ́n ẹ̀ fún Láyọ̀ abájọ, èmi náà ń sọ ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin ni o, ẹkùnrin tó ń jẹ́ fún Láyọ̀, ẹ̀gbọ́n ẹ̀ jọ bọ́ta kó sọ orúkú tó pa fún wa. Wárápá ló pa, epilepsy ló gbé e dè, ikú wárápá ló kú. Gbogbo ọmọ tó tara àyẹ́ ìjáde, kò sí kankan tó ṣàlùbáríkà ń bẹ̀. Rembrandt, ẹ̀gbọ́n ẹ̀ wà ní Dublin, ọmọ ìyá ẹ̀ ìyẹn ò kí ń kí mọ́, ó ti ń dòdò kúdò tipẹ́. Ṣẹlẹ̀ àwọn sórí tó máa ń sọ fún yín pé tẹ̀lé ti ń gbóhùn sórí ẹsẹ̀, òótọ́ ni o. Ṣe ti rí gòdì ẹ̀? Ṣe ti rí gòdì aṣọ ìpó ta lẹ́nu gan? Ṣe ti rí pó ta lẹ́nu? Ẹ jẹ́ n fi fóònù nọ́mbà wa síbẹ̀. Ok, Sister Shakira Tagolo, wọ́n ní ká take aṣọ àwọn lọ sí Kòròdú.
Aṣọ mo ti mú yẹn ìgbọ̀n síbẹ̀. Ṣé ti wo picture aṣọ yẹn?
Sister Jabless, ma, you don't need all this. Eh? But I need pé kẹ́sàbọ̀dù máa bà orúkọ mi jẹ́, kó máa bà brand mi jẹ́, kó máa bà iléeṣẹ́ mi jẹ́. Is that what I need? Sister tó sọ pé mi ò nídìí eléyìí. Eh? Ó ga o. Ẹ mẹ́ wá orúkọ wọn.
Ní ìgbìmọ̀ ọmọ kan tó síbẹ̀.
Fẹ́ wo nǹkan tó rà lọ. Ẹ jẹ́ má bínú. Ring kan wà lọ́jọ́ 100,000 náà. Sister, ẹ WhatsApp mi, ẹ jẹ́ mi mọ̀ nǹkan tẹ́ra. Ẹ jẹ́ WhatsApp mi. Mi ì rí nǹkan tẹ́ra, ẹ jẹ́ WhatsApp mi, mi ì rí ibà. Ìyẹn lọ báyìí. Bí ẹni tó ń ka díẹ̀. Ayé Ẹ́sádọ́ọ̀jì ò lè da jù báyìí lọ.
Ó tún máa bàjẹ́ sí nítorí ẹni tó pè ní bàbá gan ti ó ti ṣépè fún kíyẹn tó kú. Ìyẹn ni bàbá Abọ́dẹrìn. Èpè ló fi sin òun àti ìyá ẹ̀bọ́ta nulẹ̀. Èpè ní bàbá Abọ́dẹrìn ni wọ́n fi sin Ẹ́sádọ́ọ̀gì. Ẹ bá mi kíra fún ìyá ayé Àbíkẹ́ Jaga sexy, olórí Faramade, arìngbẹ̀rẹ̀bẹ̀ ní ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ òdùn olóṣì èèyàn bíi tẹ́sábọ́ọ̀dù ni ò fẹ́ kí ọmọ ọ̀ràn kíran bíi Tòkunbọ̀ ni ò fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ bá mi show love, ẹ bá mi show love fún màmá, màmá pátápátá, màmá pátápátá, olójú arédè, ẹlẹ́yinjú ẹgẹ́, ọmọ tó dùn, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ah, Àbíkẹ́ Àdè Jaga sexy, owó màmá ń jọlá ìdẹ̀rùn màmá tímì. Àwọn ọ̀tá ẹ̀ gbọ́ pé mo ra aṣọ báyìí lọ́wọ́ ẹ pé ah, ẹ jẹ́ lọ celebrate ọmọ alálùbáríkà yìí kẹ́ ẹ, ọmọ ológun àgbáyé yìí kẹ́ ẹ. Wọ́n ní ìyálẹ́gbà tí a ló kú o, aṣọ lára dáràn o, wí ẹ̀bẹ̀lẹ̀ fèsì àfòkúgba ìfátà ẹsẹ̀ tí mo sẹ́nu o àtàwọn tíìmẹ̀tì ẹ o. Mo ra aṣọ yìí ni mo yìí ti sọ pé kálọ́ máa ṣọ gbàtọ̀ fẹ́ ṣe ká nígbà tó fẹ́ sílé wọ́n pa aṣọ ní ìtúnra. Ibi nǹkan rẹ̀ làwa máa ń yọjú sí, ibi nǹkan rẹ̀ làwa máa ń lọ. Ẹgbẹ́ tí mo sọ pé Ìyábọ̀ Àdègó Tanzania tí ìyá fẹ́ forí dálẹ̀, tí ìyá fẹ́ ṣubú, tó fẹ́ kú dànù, tí Tòkunbọ̀ ń ké pé wáyé tí máa fi lọ, kò lè pè mí, kò lè pè mí sí party. Èmi ò mọ̀ bóyá pé òun ló ń bá Ìyábọ̀ Òjó run party ẹ̀, bóyá ó jẹ̀jẹ̀ family Òjó. Ìyó òṣì ibi ọ̀tẹ̀ ló máa wà, kò sí níbi nǹkan rere. Èṣù láàlú ògiri òkò, ẹlẹ́kùn sẹ́kún láǹróyè ń sẹ́jẹ̀ ọlọ́pọ̀lọ́ ibi tó lọ mú jewelries yẹn. Eléyìí tó mú sínú lálẹ́ yẹn mò ń bèrè. Ṣáwọn náà rà ní ṣèbí ẹni tó bá gbọjà ní ọ̀sán ìtọ́ni kí bá àwọn pamọ́ ló rà. Ok. Ẹ jẹ́ bá ń bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣóun gbé lọ Kòròdú ni, ṣóun kò bá ń gbé lọ sí Kòròdú ni.
Ọjà wọn wà bẹ́ẹ̀, báàgì àti jẹ́sí.
So ẹ bá ń bi ìyá àjà àràbùkà léèrè tí òrò níjọ́ táwọn ọmọ tiẹ̀ máa ṣe ìyàwó àfi kó jọmọ gbé. Àní o wá sọ fún wa bó o ti fẹ́ Láńrè Agbépo. Ìwọ náà tiẹ̀ worú family yẹn nítorí pé lórí burúkú ni ẹni. Báwo ló ṣe máa expect pé PS máa lọ fẹ́ ìyàwó nílé family gbépò gbépò? Bàbá ìyàwó ń tẹ̀ parí pé ló fi ń support tí wọ́n fẹ́ su. Ìyá ìyàwó kọ́ọ̀pù pò ní fi ń tọ̀ lórí bẹ́ẹ̀dì. Ah, ìṣẹ̀dá PS kọ̀, orí PS kọ̀. Àwọn ò ní fẹ́ àní fáwọn abirùn lánàá. Ta ló máa fẹ́ àwọn ọmọ ẹ̀? Ó ti palẹ̀ fún wọn, ó ti bayé wọn jẹ́, ó ti bà ti ṣẹ̀dá wọn jẹ́, ó ti lògbà wọn mọ́gbó, ó ti lògo wọn mógo. Ó wá ní kí brọ́dà tèmi, èèyàn mi láwórì, ọmọ olúwẹ̀wù kì í ti gbé káàlà gbé bàbá ìyàwó yìí yàgbẹ́ sára ẹ ò kí ìyá ìyàwó kà á máa tọ̀ sí ṣòkòtò. Ìyá ìyàwó yìí fi gígùn ṣòkòtò, fi gígùn òbò lórí nẹ́ẹ̀tì. Ah, Tòkunbọ̀, Ọlọ́run àjò orí irú ẹ̀. Áì, Ọlọ́run ò ní jẹ́ ìṣẹ̀dá ilé wa kọ́. Ah, ah, màá mú jewelries sínú báàgì, má mú jewelries sínú báàgì o. Tọ́jú tìyẹn ní ìyá Ìbàdàn fi ń sọ yìí o nísìnyí o. Ẹ ẹ̀yin náà wo bàbá tó tíyẹn máa lọ dọ̀bálẹ̀ fún 75,000. Ṣẹ́ni bó ṣe dánwó kọ́lẹ̀ orange and purple kíyàn ní kọ́ wá dọ̀bálẹ̀ fánù bàbá tó ń fi pò ṣe tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, tó ń gbé pò tẹ́tẹ̀tẹ̀, tó ń fọ̀pá gbé pò. Ṣé Tòkunbọ̀ tó ń kigi bọ̀dí pẹ̀lẹ́ mi mọ̀ pé kíní yẹn dùn ẹ̀. Pẹ̀lẹ́ baby, pẹ̀lẹ́ baby, pẹ̀lẹ́. Wọ́n ní kíní yẹn dùn ẹ̀, wọ́n ló ti lọ report fún mẹ́ta kó lọ gbé kúrò. Ah, ó mà ṣe o. How you wan do am now? Those who come get am ńkọ́? Ẹ̀yin tẹ́ bá ní ẹ bá máa ju kiri, ẹ̀yin tẹ́ bá ní ẹ bá máa ju kiri. Wọ́n ló ti lọ gbé kúrò. Ẹ̀yà pẹ̀lẹ́ àǹtí ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òpònú ayírádà oníradàradà. Ó mọ̀jú kó pọmọ ọlọ́mọ lẹ́kùn lọ. Ó dẹ̀ fẹ́ báyé Yínká TNT jẹ́ láàrin ìṣẹ́jú 2. Ìyáyé olè aláyé bàjẹ́ gidi ni. Ó dídí ẹ̀mí méjì ló jí gbé, ó dẹ̀ jí lẹ́kàn, ó jí rílí gbé, ìyá rílí ajọ́ ọmọ gbé. Ó lọ mọ́ ọmọ ẹ tó jẹ́ pé níbi tó yẹ kó ti bẹ́ẹ̀ wo ọmọ ẹ sàn. Ńṣe ló léyàwó wòlíì sílẹ̀. Ó mọ̀ pé onígbètùgbètù ẹni tó kọ́ gbé gbètùgbètù wọnú UK yìí wọ ni first class ọmọ olódù ni ẹ. Wọ́n deport tó rápálá wọlé. Ṣé bó fẹ́nu ara ẹ̀ gan sọ?
Ó léyàwó wòlíì bọ́lẹ̀, 70,000 láyọ̀ tí mo show last yẹn, orange and gold yẹn, 70,000. Green yẹn ni. Ó léyàwó wòlíì bọ́lẹ̀, ló mú yàwó wòlíì dò. Ìbínú yẹn nìyàwó wòlíì fi lé ọmọ ẹ̀ síta. Lẹ́kan ti kú tipẹ́, ó ti kú dànù. Ó délé túfọ̀ lẹ́kan, okó yẹn ló bá dì. Tẹ́ ẹ bá notice ẹ ṣàwèrè, ẹ rí i pé ó like okó bí olórí burúkú. Ah, èmi tẹ̀fẹ́ kí n ká tiẹ̀ fẹ́mi nínú VN yẹn, káwá play ẹ̀ online àti voice ọmọ ẹ̀, káwá dá síta nkúkọ́ ló play ẹ̀, kọ́ lè mọ̀ pé ìyá àjà àràbùkà gidi ni ẹ́. Okó ló máa ń lé mú kiri. Bó ṣe fẹ́ lọ dó ṣégeyà nìyẹn. Wàá máa bọ́ pátá, wàá máa bọ́ pátá lórí line. Wọ́n bá ti ṣe fídíò kọ̀ báyìí pẹ́rẹ́, o ti bọ́ ṣòkòtò. Olóbò bàjẹ́ wèé tó tún gbé bọ́ta lẹ́nu. Ìyá òṣì aláìlójútì ẹgbẹ́ ẹ̀ mélòó lórí tó ń ṣe rádaràda. Wọ́ọ̀sì wọ́ọ̀sì wo bí Tòkunbọ̀ tí wọ́n kémi ìpè lórúkọ rí. Ẹ fẹ́ àǹtí mi, ṣé go ẹ colour wo lẹ fẹ́? Ṣé the first one yẹn tó ní orange and gold yẹn? Okay, the green náà fẹ́ green. Ìyá Festac, ẹ lè sọ fún mi pàṣẹ inú àpò yẹn ìyẹn kọ́ ti já yẹn tán ni.
No.
Inú àpò kejì yẹn.
The small one.
That one is just
The small one. Yes.
See the blue, mo ti taṣọ 100,000. Ìgbà tí ò sẹ́ni tó lè bá a sọ̀rọ̀, ìyá Festac, mo ti fún yín ní green mà. Ìyá aláya wọn ò tó sọ fún pé nǹkan tó ń ṣe ò dáa, wọn ò bí wọn kú. Ṣáàdà mọ̀ pé tójú yín ò bá là bó ṣe wà yẹn, gbogbo nǹkan tó máa ń pè, gbogbo nǹkan tó máa ń sọ online yẹn, ó ń ṣe o, ó ń ṣe behind the closed door o. Gbogbo atare, candle 15, candle dúdú, candle pupa yẹn, ó ń ṣe o, ó ń gbọ́n. Ẹ̀wọ̀ jẹ́ ti sọ kíní kan fún yín, tẹ bá ní ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe mà, tó bá rí pé èèyàn àárín àyàn àtọ̀wọ̀n ọ̀rẹ́ yín ń dùn, ó mọ bó ṣe máa ń da òkú túká, àjà túká, tẹ máa ṣépè fúnra yín níta gbangba. Ó ń ṣe o, ó ń ṣe o, mo mọ̀ pé wà ń bí o tó ṣì bọ̀. Gbogbo ayé aláyé ló ti bàjẹ́ tán. Ta ló wá dáa? 70,000. Ẹ bó ṣe beautiful. Eléyìí ti lọ. Àjọkẹ́ ti mórí bọ́, tọwọ́ ń dùn, tọpọlọ ń dùn. Ok, picture. Ẹ bá ń gbàṣọ ya Festac lọ, jẹ́ kí n bá wọn yà. Kànmọ́lẹ̀ tí ò rí ṣe fún Tínà, kànmọ́lẹ̀ tí ò rí ṣe fún Tínà, tó fi Tínà ránṣẹ́. Alọ́rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bá ọ̀rọ̀ bọ̀, ẹ̀mí àgbà, ọ̀rọ̀ ń bá ọ̀rọ̀ bọ̀, ẹ̀mí àgbà o. Ajágẹ́kùn ń ṣọ̀tẹ̀, ìyó wulẹ̀ faragẹ̀gà ni ẹ̀sà bọ́ọ̀dù, ó wulẹ̀ faragbẹ̀gbà ni ẹ o. Ẹ̀sà bíngò, ọ̀rọ̀ ń bá ọ̀rọ̀ bọ̀. Ẹ̀sà bọ́ọ̀dù fẹ́ wọ̀ra rẹ̀ nílẹ̀ ẹ̀ turuturu ní oṣù tó mọ̀ o. Lèyà àbàdàn ti gbọ́ gbogbo ẹ̀ tó ṣe pamọ́ tí kábọ̀dí màmá ó máa ń ṣàjàǹtúká, ìmọ̀ ń ṣàjàǹtúká o, tó bá rí i pé bìkan ń dùn. Ah. Ẹ̀yin ò rí pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀gán máa ń parọ́. Ẹ wo orú Ọláwálé yẹn tó parọ́. Ẹ wo orú Ọláwálé yẹn tó parọ́ pé PS òun ralẹ̀ fún lẹ́sìn yẹn máa jó yín. Ẹni mo ti ń bu jù kán bá mi sọ̀rọ̀ kò ní dá fún ẹni tẹ́ fi sọ pé kán bá mi sọ̀rọ̀ yẹn. Ìwọ tó lọ sọ pé kán bá mi sọ̀rọ̀ yẹn kò ní yẹ. Mo yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bútòkùnbọ̀ ni. Ah! Èso èsì yẹn kò lè rírú ẹ̀ mọ́, ojú ń tì kò lè mọ́nímọ́níà tálákà máa ní à olójú dídú ẹlẹ́kẹ̀ẹ́ ṣíṣàn, olójú wíwọ́ sílẹ̀ báyìí. Ṣé wọ́n lè máa kọ́kọ́ pé 60 lọ́wọ́ àwọn ya 60 lórí Facebook? Go and type 60 years old lọ́wọ́ wọn. Ayé ìwọ ti bàjẹ́, ó ti bà ayé jẹ́, ó ti bà ayé jẹ́. Tí èèyàn kan bá pè mí, máa ṣe pè fún ìmọ̀ ọkọ mi gan.
Fàìdí àṣebí ẹni pé kíní padà sọ́dọ̀ tó wà nílẹ̀ yìí o. Ṣe bó sọ pé mo ti fún láìlála mu filẹ̀, ó pè mí. Ìwọ náà lọ́wọ́ lála kan, lọ́wọ́ lála kan, kó máa kó gbé sílé, kó tiẹ̀ gbé ẹ sílé. Ìwà ẹ burú títí títí tí ọkọ tó bímọ fún sọ pé kán dáná sun ẹ tọmọtọmọ, ayé ẹ ti bàjẹ́, àwa ń gbèjà ẹ. Ó ní kán dáná sun ẹ mọ́lé tọmọtọmọ. Àwọn ọmọ ẹ ò jẹ́ nǹkan kan. Ń rìn 70,000 yálà ìyá ìṣe òye tó ti rí. Bó o ní ṣé kọ́fẹ́ lè ránṣẹ́ sí ẹ? Ṣé kọ́fẹ́ lè ránṣẹ́ sí ẹ? Kó tẹ̀ fi pààrọ̀ pọ́ọ̀pù tí mo rà fún ẹ yẹn. Wọ́n bẹ́ẹ̀ screenshot fọ́, ó tún ti lọ wégele mi sí jẹ́ ń lọ wá fọ́tò ẹ̀ bí àmàrí. Ó tún lọ wégele mi lé lórí, ó lójú tì kálẹ̀ mi ni màá yá lọ́nláìn. Ó wá ń pariwo, ìwà fẹ́mi ní £1,000, ó fẹ́mi ní 1,000. Ṣé ẹni tó ṣì ń wọ̀ kiri, èmi ni mò ń kó fún ẹ. Jewelry ti yarí ni yẹ́rìngì ńlá yẹn dà, yẹ́rìngì tí mo kọ́kọ́ fẹ́ wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń dà, yẹ́rìngì ńlá tó ń wọ̀ yẹn wọ́n fún ẹ ní òfowó ẹ̀ rà. Ó lè ní ẹ, nǹkan ní nǹkan ló máa ń wù ẹ́. Mo ṣe ń wá sí Nàìjíríà tó pé ah, ọkùnrin Nàìjíríà ò ṣe fẹ́ o. Ìyá Ìbàdàn mo ń sọ fún ẹ, Àjọkẹ́ mi mo ń sọ fún ọ, níbo láti rákọ ń òní tó ń wọ̀ sí tirẹ̀. Korobá korobá tó gbé dání ní òní ₦10,000 mo ta korobá ní ₦10,000 ní korobá péèlì péèlì tó ń gbé etí gbọ̀ngàn náà ó ń rè 10,000 mo ta. Wọ́n ní kò lè yaṣọ tí ẹ̀bínú yaṣọ yẹn lọ́nláìn, kò ya kò dáná sun paṣọ òṣì tọmọ lórí burúkú yẹn fi ń bú mi lójoojúmọ́. Kò wá bá mi kó àwọn voile yẹn tẹ̀lé, kó fi ti màmá rosula náà tẹ̀lé. Ó lè ọlọ́kanjúwà, alátẹnujẹ, alájẹsẹ, alájẹfẹnunulẹ̀, ẹni tó ti pèlè lówó ẹjọ wá kaṣọ bọ́ńdù 12 fún ẹ àti £5,000 olórí burúkú wá gbà, ayé ẹ padà bàjẹ́ sí ni. Ó ń rè ₦10,000, 10,000, 10,000, 10,000 tó kún bọ̀, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, gbàǹjẹ́ ló bá dé, 10,000, 10K, ₦10,000. Ìlérí burúkú kò wọ £5. Wàá máa búyàn ṣàkàṣàkà kó tó lè fi mi jẹ sẹ́kọ̀ọ́ nǹkan, máa mọ̀ pé mo gbóná, mo ta lẹ́nu, mo dúró re, mo tún rówó fi ṣe olóyè wà yẹn. Nígbà tó wá ní ewé àkísà, jẹ́ kí n lọ bá àwọn ṣáà tí mo wà nínú olórí burúkú nation yín tẹ máa ń fògùn dìyàn, máa ń fi nǹkan bòyàn lójú. Jẹ́ kí n lọ bá àwọn ṣáà tí wọ́n mọ́ da sí ọmọ fún ọmọ ta lẹ́nu, ọmọ dúró re, òní bá mi já fún yàrá já ẹ̀. Ọ̀gá mi ní Lizzy màmá polówó lọ́bìnrin lọ́wọ́ ẹ̀. I make more than 120,000 per annum ní Canada. Ó sọ mí dọ́mọ ọ̀lẹ́ àtòbò jẹun, bóyá sàwọn mẹ́ta àtòbò jẹun, ọ̀lẹ́ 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 ológun kà. Ọmọ koroba 22, 23, koroba nìyẹn, koroba ₦10,000 ló bá dé. Ọmọ yẹn ní fẹ́ máa bu Ọlọ́run. Ọmọ yẹn wà depressed, ó ti bá yé ọmọ yẹn jẹ́. Ta ló fẹ́ fẹ́ ọmọ ẹ? Jẹ́ kẹ́mi sọ fún ẹ, aláṣeyè làwa, aláṣeyọrí. Ìyá àbàrà sẹ́kọ̀ọ́ calabash. Nínú àwọn aláṣeyọrí ni mo wà. Wàá ṣépè fáwọn ọmọ ọlọ́mọ, wàá ní káwọn ọmọ ọlọ́mọ kú, kọ́ṣọ́ kú, òun ò dẹ̀ ní káwọn tiẹ̀ yè, wọ́n lè yè. Wàá ní kò ní da fáwọn ọmọ ọlọ́mọ, kò dẹ̀ fẹ́ kó da fáwọn ọmọ títí ẹ. For where na lie you dey talk. 75 ọ̀pá mẹ́wàá 140. Ah ah. Ó ti bà ayé ọmọ yẹn jẹ́. A máa push ẹ̀ níṣẹ́ bẹ́ẹ̀ pé Yínká sọ pé òun ló mú Tina wá, bó ti push ẹ̀ sí PS ni wọn. Ó máa ń fọmọ ẹ̀ ṣe handbag, ẹ̀ máa fi wọ́n há kiri. A ní mo lóyún ọ̀rọ̀ yín bẹ̀ speaker bọ́ọ̀kú lọ́ọ̀kú yín bẹ̀ speaker yìí. Gbogbo ayé ló máa mọ nǹkan tó ṣe tó kún bọ̀, gbogbo ayé ló máa mọ nǹkan tó ṣe. This is so beautiful. Gbogbo ayé ló máa mọ nǹkan tó ṣe. This is so lovely. Look at this, 70,000 per márùn. Ṣé ti rí? Ṣé ti rí wọn? Olórí burúkú. Ṣé tí ń bú ìyá ayé ni? Ìyá àbàdàn lójú dúdú aláyébàjẹ́ is doing pressure for ìyá ayé now. Seeing her comment on your show, on your chat. A máa dáàbò pa ni. Wo, a máa dáàbò ni. Ta ló bá ṣe tó bá tiẹ̀ jẹ́? This cloth is so beautiful. Tẹ́ bá rí lójú face to face. Ẹ jẹ́ n fẹ́ nìyẹn lọ́wọ́. Wọ́n kú ti sọ fún mi ná. Kò ṣeé fà padà lẹ́nu níkùn mi. Ọ̀rọ̀ tá à ń sọ yẹn ti sọ fún mi. Eh, Lillian, she said she has been paid for 500,000. She's crazy. Ṣé ńgbà tí ó ń gba owó, ṣé ńgbà tí PS ń sọ pé ó gba iye báyìí, kò ṣe wá dìbọ́ǹkì ẹ̀? Olórí burúkú ni. Ó kì í gbà tẹ́yìn náà tẹ̀sí wá ń bìlífù olórí burúkú yẹn ó fòye. Ṣé kò ṣe ṣáàtì pé Ìyá Ìbàdàn ló múṣẹ́ wá o? 3 million. Òun tó bá máa dúró kó dúró, ẹni máa kú kó kú, òun ní second in command.
Ó gbé nǹkan wá fún nǹkan gidi. Ajẹ́ kan tó ṣé kò sọ́lọ̀ online tó tún wá fowó yẹn bùgá báyìí tó ń dà sókè. Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ̀dẹ̀ tún padà sẹ́yìn. Ṣé ẹ ti gbàgbé lọ́dún náà lọ́hùn ni? Ó gba 3 million every year ni Mr PS máa ń increase owó wa. Nígbà tó di the following year, nígbà tó di the following year, owó ẹ̀ ní pé 5 5 million ló ń fẹ́ máa gbà. Òun ni mò ń sọ fún yín. Ó ní 6 million, máa yẹn bẹ̀ sí 5 million. Ṣé àmọ́ pé 1.5 lèmi ń gbà? Wọ́n sọ owó mi di 2.5. Èmi ò lè parọ́ fún yín. Nígbà tó di the following year, ṣé àmọ́ pé 5 million ló fi bẹ́ẹ̀? Ó lóun fẹ́ gba 15 million, máa yẹn wá bẹ̀ sí 9 million. Owó tèmi wá di 4 million. Ṣé ẹni bó ṣe ń lọ o? Ìgbà tí mo wá rí pé wàhálà yẹn ti pọ̀ jù, mo wá ní mo yọ̀ǹda. Àṣẹ kó lè bá àbáyé ẹni lẹ́ni jẹ́, kó lè bá àbáyé PS jẹ́ ló ṣe ń hẹrí ara mọ́. Ṣó ti yẹ yín sìn? Èmi ti kúrò mẹ́gbà tó fẹ́ gba 14 million. 14 million òun ni mo sọ fún yín. 4 million mo gbà last àtilẹ̀. Òṣèjà yẹn tó bá mi ju barista yẹn sí. Ayé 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 ni Tòkunbọ̀. Ẹ̀rí pé ayé ayé ẹni ẹ̀ méje mẹ́fà ni. Níjọ́ kìíní sọ pé scammer ni àmàlẹ́ gbogbo ṣáàtì jáde o, tó fi ń polówó, tó ń sọ pé ó wà fọ́ba, ó ń ṣe fún jòyè, ó ń ṣe gbá àwọn gọ́fìmẹ̀ntì ló ń bá ṣiṣẹ́, ọ̀dọ́mọdé olówó, olè ojú olè dà, olè Tòkunbọ̀, olè olè, torí pé kò fọmọ ẹ, torí pé kò rọ, kò fẹ́ ọmọ ẹ, torí pé òrí ₦30 million gbà, ó wá ń ba PS jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá rẹ̀ lọ́wọ́ PS, ẹ lọ pè sórí chat PS, ẹ gbé sọ́dọ̀ speaker mi. Tòkunbọ̀ nìkan kọ́ ló wà lórí tó bá yẹ kó bí wá pé arrange lẹ̀ ń ṣe, ẹ lọ gbé fáwọn speaker mi náà. PS ò jalè anybody. Gbogbo yín pátá, ìsídà kẹ́ ẹ ti gba receipt àbí kẹ́ ẹ gba lọtí paper. Alọtí paper yẹn gangan gangan ni. PS is representing the camera. Ẹ wé church Chantly, ẹ wò, 60,000 pa márùn, 60,000 pa márùn, ṣe ta 100,000 rí o? 60,000 pa márùn. This aṣẹbi is wọ́n fẹ́ ra pa this particular aṣẹbi. This kò sí mọ́ bọ́ńdọ̀ yẹn kan tó wà náà ni. This particular aṣẹbi, wọ́n ra dẹ́ndẹ́ sí lára. Irọ́ ló ń pa fún yín. Ẹ wo bó ṣe balance. Ṣé ẹ rí bó ṣe? Ẹ lọ wo iṣẹ́ tó ṣe fún TNT lálẹ́ yìí. Ó relax, ó balance, ó dẹ̀ ń ba yí ẹni yẹn jẹ́. Bẹ́ẹ̀ ló sọ pé ó kàtìkè ìgbà kan ló sọ pé.